Wa ètò àrà ọ̀tọ̀ olójoojúmọ́ tí èmi àti ẹ̀yin ti ń di ẹni ìbùkún níwájú Ọlọ́run Orísun ojoojúmọ́ láti Dáọ́sìsì Ọ̀ṣun, òní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2023. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run pé mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà, torí
kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a gbé ọ ga, a fi ògo fún ọ, bẹ́ẹ̀ la mọ rírì ìwà láàyè rẹ nú ayé wa. A yìn ọ́ lónìí torí a rí àánú gbà láti wà láàrin àwọn alààyè. Bàbá, ẹ gbà ọpẹ́ wa.
Àmín.
Bí a ti fẹ́ gbọ́rọ̀ rẹ, bàbá, ẹ fi ọ̀rọ̀ yín, ẹ fi yé wa o.
Àmín. Jésù.
Ẹ jẹ́ kí a ní òye ọ̀rọ̀ yín, kí ó sì ṣe wá láǹfààní torí Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín.
A ó máa kà láti Èpísítélì Pọ́ọ̀lù sí àwọn ará Kọ́ríńtì orí 5, bẹ̀rẹ̀ kà láti ẹsẹ̀ 11.
Nítorí náà, bí àwa ti mọ ẹ̀rù Olúwa, àwa ń yí ènìyàn ní ọkàn padà, ṣùgbọ́n à ń fi wá hàn fún Ọlọ́run. Mo sì gbàgbọ́ pé a sì fi wá hàn ní ọkàn yín pẹ̀lú. Nítorí àwa kò sì ní tún máa yín ara wa, àwa kò sì ní tún máa yin ara wa sí yín mọ́, ṣùgbọ́n àwa fi ààyè fún yín láti máa ṣògo nítorí wa, kí ẹ lè ní ohun tí ẹ ó fi dá wọn lóhùn. Àwọn tí ń ṣògo lóde ara kì í sì ṣe ní ọkàn. Nítorí náà, bí orí wa bá bàjẹ́, fún Ọlọ́run ni, tàbí bí ìyè wa bá wálẹ̀, fún yín ni. Nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá, nítorí àwa rò báyìí pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn, ǹjẹ́ gbogbo wọn ni ó ti kú? Ó sì ti kú fún gbogbo wọn, pé kí àwọn tí ó wà láàyè kí ó má sì ṣe wà láàyè fún ara wọn mọ́, bí kò ṣe fún ẹni tí ó kú nítorí wọn, tí ó sì ti jíǹde. Nítorí náà, láti ìsinsìnyí lọ, àwa kò mọ ẹnìkan nípa ti ara mọ́. Bí àwa tilẹ̀ ti mọ Kristi nípa ti ara, ṣùgbọ́n nísinsìnyí àwa kò mọ̀ ọ́ bẹ́ẹ̀ mọ́. Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n di titun. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Jésù Kristi ló wá kú, ó sì jí dìde láti dá nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ àti ìdálẹ́bi. Kí a bá lè bá Ọlọ́run làjà, ohun méjì pàtàkì ni ó yẹ láti ní fún ẹnikẹ́ni láti wà nínú Kristi Jésù. Ohun àkọ́kọ́ ni ìsọdọ̀tun, nígbà tí ohun kejì sì jẹ́ ìbálàjà. Ọkàn tí ó bá dẹ́ṣẹ̀, Bíbélì fi wí pé yóò kú. Ènìyàn gbọ́dọ̀ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀ láti fún un ní agbára láti di ọmọ Ọlọ́run. Kí ènìyàn lè wà nínú Kristi, ẹ̀ṣẹ̀ tí òde àti ti inú ó gbọ́dọ̀ kọjá lọ pátápátá. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ bíi ìfẹ́kúfẹ̀ẹ́, olè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí à ń bá wa sọ lónìí ni pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ọ̀rẹ́ mi, ẹ jẹ́ á jọ sọ pé bí mo bá wà nínú Kristi.
Bí mo bá wà nínú Kristi.
Ìwọ náà nǹkan ò sọ tiẹ̀, bí o bá wà nínú Kristi. Ohun tí à ń sọ ni pé kí ni ohun tí a ó rí nínú ayé wa bá a bá nínú Kristi? Kí ni ohun tí a ó máa sọ lẹ́nu tí a bá nínú Kristi? Kí ni ìwà tí a ó máa wù bí a bá nínú Kristi? Ọ̀rẹ́ mi, bí ènìyàn bá nínú Kristi, yẹn ni pé ó ti ń gbègbè ayé kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò fògo fún Ọlọ́run, tí ò máa yọ̀ wá, Tí ò sínú Kristi.
tí ò sí nínú Kristi.
Ní ìsìn tó bá tó wá tọ kọ́sọ́ tó bọ́ sínú Kristi, kí ni irú ìwà tí irú ẹni bẹ́ẹ̀ ti kọ̀ sílẹ̀ àti irú ìwà tí ó gbé lọ́wọ́?
Ẹ ṣé. Tí ènìyàn bá wà nínú Kristi, ohun àkọ́kọ́ tó gbọ́dọ̀ jẹyọ nínú ayé rẹ̀ ni pé á wu àwọn èso ìyípadà, èso ìrònúpìwàdà. Èso ìrònúpìwàdà ara rẹ̀ ni ìfẹ́.
Yẹn ni pé ẹni tí kó tó wà nínú Kristi kò nífẹ̀ẹ́.
Kò nífẹ̀ẹ́.
Ṣùgbọ́n ní ìsìn nínú Kristi, nífẹ̀ẹ́.
torí pé Ìfẹ́ ó máa ń fàyè gba ohun tó pọ̀.
Ó máa ń farada ohun tó pọ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá sí nínú Kristi, tí ò tí ì di ẹ̀dá tuntun, ìgbé ayé àwọn tó wà nínú ayé, bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, òní ó máa gbé. Ṣùgbọ́n tó bá ti wà nínú Kristi, yóò nífẹ̀ẹ́ ara, yóò nífẹ̀ẹ́ ẹbí, yóò wá ìtẹ̀síwájú àwọn ẹlòmíràn, á sì máa wá àlàáfíà nínú ohun gbogbo. Èso títí ẹ̀mí yóò máa jẹyọ nínú ayé rẹ̀, ìpamọ́ra, ìkóraẹni níjàánu, a máa sọ̀rọ̀ ènìyàn dáradára, kò ní sọ̀rọ̀ ẹnikẹ́ni ní àìdára. Àwọn ìwà tí ó máa wà nínú ayé àwọn tí ó ti ronúpìwàdà tó sì ń gbé nínú Kristi nìyí.
Ará, gbogbo ara ti ṣẹ̀, tá a sì kùnà ògo Ọlọ́run. Ohun tá à ń sọ fún wa ni pé èmi àti ẹ̀yin, bí a bá wà nínú Kristi, tí a bá fẹ́ yẹra fún Kristi, tí a yọ̀ǹda fún Kristi, a ó máa so èso ẹ̀mí. A ò ní so èso ara. A ò ní jẹ́ oníjà. A ò ní jẹ́ onílara.
Àníjólè.
A ò ní já olè. A ò ní jẹ́ Ìwà dáadáa, èrò gidi ní wà nínú ayé wa.
Ìṣe rere. Ó gbọ́dọ̀ máa jáde nínú ayé wa.
Lónìí, bàbá, bí ara léèrè ṣe wà nínú Kristi. Ó ṣeé ṣe fún àlùfáà kó máa gbé níta pè ní àpèlé táìtù, kó máa gbé kiri, kó má sínú Kristi. Ó ṣeé ṣe fọ́mọ ìjọ kó jẹ́ olùsìn lásán, kó má sínú Kristi.
Ó ṣeé ṣe.
Ṣùgbọ́n nígbà kété tá a bá ti wọnú Kristi lọ, tá a ronúpìwàdà, yóò ṣe kí ni?
tá a ti ronúpìwàdà,
Yóò yí wa padà, yóò sọ wá di ọ̀tun. A ó máa ṣe iṣẹ́ ìbálàjà láàrin ẹnì kíní àti ẹnì kejì.
àti ẹnì kejì. Ìgbé ayé wa gan, nígbé ìgbé ayé wa mímọ́ yóò rọ̀ wá lọ́rùn láti gbé, Torí wípé ìbẹ̀rù Ọlọ́run á ti wọnú ayé irú ẹni bẹ́ẹ̀.
Yóò rọ̀ wá lọ́rùn láti gbé. Ará, mo rọ̀ wá lónìí, jẹ́ ká bọ́ sínú Kristi. Bó la ṣe lè bọ́ síbẹ̀? Ká gba Jésù gbọ́, ká fẹnu wa jẹ́wọ́, ká sì ṣetán láti fi ọkàn wa kọ àwọn ẹ̀ṣẹ̀ sílẹ̀. Tá bá ti ṣe eléyìí, ká sì máa gbé ìgbé ayé ọ̀tun. Ẹ̀rí ní ibi tí a kà fún wa yìí, Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, wípé nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n di tuntun. Ohun gbogbo ó gbọ́dọ̀ di tuntun ayé wa. Mo rọ̀ ọ́ lónìí, ẹ jẹ́ kí a di ẹ̀dá tuntun nínú Kristi. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ọlọ́run wa, fògo fún yín. A dúpẹ́ torí pé ẹ dára sí wa. À ń bẹ̀ yín lówùúrọ̀ yìí, pàápàá jùlọ fún àwọn tó ṣetán láti pinnu ọkàn wọn láti gbé Jésù Kristi wọ̀. Olúwa, ẹ bá wọn pàdé.
Àmín.
Gbogbo àwọn tó ṣe ìpinnu lówùúrọ̀ yìí wípé àwọn fẹ́ yí ìgbé ayé wọn padà, àwọn sì fẹ́ di ọmọ Ọlọ́run, àwọn fẹ́ di ọmọ ẹ̀yìn Kristi, lórúkọ Jésù, ẹ fi rọ̀ wọ́n lọ́rùn.
Àmín.
Àwọn tó ti wà nínú Kristi, Olúwa, ẹ má jẹ́ kán pa ẹ̀yìn dà.
Àmín.
Ẹ fi ẹsẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa múlẹ̀.
Àmín.
A fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ láti gbé Jésù Kristi Olúwa wa wọ̀ nínú ohun gbogbo tá a bá ń ṣe lójoojúmọ́. Èyí la tọrọ fún, tá a sì bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àlàáfíà fún yín bí ẹ ti ń jáde lọ lónìí.
Àmín.